ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضى. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, àfògo fún Ọlọ́run, ọba tó ṣọ́ wa láti bẹ̀rẹ̀ Rọ̀mọ̀dọ́nà fi dé parí Rọ̀mọ̀dọ́n, tó sì wá ní ká máa bẹ láyé kárí ọdún Rọ̀mọ̀dọ́nà ṣe, ká tún wá bẹ̀rẹ̀ Ṣàwálì báyìí. Ọlọ́run a máa kí ẹ o, ó máa ṣeun. Àdúpẹ́ Ọlọ́run ṣe é. Gbogbo ìrawọ́rasẹ̀ wa, ìrun wa tá a kí, náfìlà wa tá a yàn, ààwẹ̀ tá a gbà, ìfarawagbolẹ̀ fọlọ́run ọba nínú oṣù Rọ̀mọ̀dọ́nà yìí, tọ́lọ́run ní ká rí eré kọjá tọdún yìí, kọ́lọ́run kà wá kúnú ẹni títẹ̀ ẹ̀mí ọba láyé. Ọlọ́run má ṣe gbà lẹ́sìn fún gbogbo wa. A tọrọ àdúà fún gbogbo àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wálẹ̀, tí wọ́n ti bọ́ sálì kìyámà, kọ́lọ́run bá wa kẹ́ wọn àtàwọn ìyá wa, àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, tí wọ́n rè wá, tí wọ́n fi ọ̀nà Ọlọ́run mọ̀ wá. Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Pàtàkì jùlọ bàbá wa lọ má lè gbàgbé, bàbá wa Alhaji Sefu Zaka Àríkọ́ṣe, Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ̀, yọ́nú sáàbọ̀ bàbá náà àti gbogbo àwọn ìyàwó wọn àtàwọn táwọn náà tara wọn jáde tí wọ́n ti bọ́ sálì kìyàmà. Ọlọ́run yọ́nú sí wọn, kó bá wa kẹ́ gbogbo wọn, ṣe wọ́n ní èrò àlìjánà. Bàbá wa tá a fi ọ̀wọ̀ àtàpọ́nlé fi máa dárúkọ wọn, bàbá wa Ṣítù Sani, bàbá wa ẹlẹ́rọ ní Markaz nílùú Sàkété, Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Bàbá wa Sheikh Ahmad Al-Fatih, Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Ládàá àwọn iṣẹ́ yìí tá à ń ṣe, Ọlọ́run má ṣe bá mú bá wọn. Ó fi kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n rè wá, tí wọ́n tọ́ wa, Àfọlá tiwọn náà tọrọ fáwọn tó kù láyé. Ọlọ́run dákun, má jẹ́ wọ́n máa padà sí ibú. Ládàá iṣẹ́ yìí, Ọlọ́run bá mú bá wọn, kó yọ́nú sáàbọ̀ wọn. Àwa tọrọ fún àwọn ọmọ olùgbẹ̀yìn tẹ́yìn ṣe, ọlọ́lá wa Abdulrazak àti Sefu Saka Àríkọ́ṣe àti ọlọ́lá wa Yakub Sefu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn tó kù lẹ́yìn àwọn méjì tá a dárúkọ yìí, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn. Ọlọ́run ọba kó má yọwọ́ ọ̀kẹ́ lára ẹnìkọ̀ọ̀kan yín. A kí yín, a kú ewu ọdún, àsìkò yèdùn, tẹ̀mí ò tún bá wa láyé, yóò bá wa láàyè lágbára Ọlọ́run ọba. A tún padà kí yín lẹ́ẹ̀kan fi kún, ẹ kú ànáwọ́ sí àwa àfáà, fún gbogbo àwa àfáà tẹ́ fi rán ọlọ́lá wa Dr. Abdulrahim. Gbogbo ẹ̀bùn tẹ́ ní kí wọ́n gbé fáwọn àfáà, ní oúnjẹ ni, ní owó ni, kò séyìí tí ọ̀dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa lérí bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́. Ọba tí máa wá ń pèsè oore fún ni, Ọlọ́run ọba ò ní fi ebi ayé fi pa yín, kò sì ní fi ti sàárè pa yín, kò ní fi gbangba àlìkìyámọ̀ fi pa yín. Ọlá yín kò ní wọmi. Adúpẹ́, àmọ́ lóore, a sì kí yín, ẹ ṣeun. Ọlọ́run ọba wa kí yín. Ọba tó wá ládìpẹ̀lẹ́ ẹ̀san lọ́dọ̀ yóò bá san yín lẹ́san. Gbogbo àyè tẹ́ tọwọ́ bọ̀, tẹ́ gbé mú àrísìkí náà, tẹ́ wá ná fáwọn àfáà àti fáwọn tí ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ káyè náà kó gbẹ láyéláyé. Ọlá ọ̀kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A padà tọrọ fún ọlọ́lá wa Abdulrahim tí wọ́n jẹ́ olótú ètò prógámù wa ní Sunna TV yìí. Ọlọ́run bá a ṣàlékún dáadáa fún wọn. Ọlọ́run jẹ́ a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń máa ń gbọ́ wáàsí wa ní Sunna TV ní gbogbo ìgbà, a tọrọ fún yín, a kú ewu ọdún. Ọlọ́run jẹ́ aṣọ̀pọ̀ ọdún. Gbígbàdúrà Ọlọ́run fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa lọ́ṣọ̀ọ́. Gbogbo àwa àfáà tá a wá ń jíṣẹ́ Ọlọ́run nínú ààyè yìí fún gbogbo ọmọ Ádámà lórí ilẹ̀ ayé nílẹ̀ káàárọ̀ àjíire nídè Yorùbá, Ọlọ́run san gbogbo wa lẹ́san rẹ̀. Akíra wa pé a kú ọdún o, a kú yèdùn, kọ́lọ́run jẹ́ á ṣe ọ̀pọ̀ ọdún láyé. Gbogbo akitiyan wa nínú oṣù Ramadan, Ọlọ́run ò ní pé wọn ràn wá iṣẹ́, kò sì ní dàlú wa láyà. Gbogbo béèrè wa, Ọlọ́run ò fi lé wa lọ́wọ́. Ọlá àkàṣoṣo Ọlọ́run. Naam, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, àwọn ohun tí amúwáṣẹ́ ti gbọ́ ara wa lónìí, àkọlé wáàsí wa òun náà ni as-su'ada'u wal ashqa'u ba'da Ramadan, àwọn olóríire àtàwọn olórí ibú lẹ́yìn Ramadan. Àwọn olóríire tí wọ́n gbààwẹ̀ Ramadan, tí wọ́n yan náfìlà ń bẹ̀, wọ́n ṣàìsùn ń bẹ̀, wọ́n ṣe sàárà ń bẹ̀, wọ́n ṣàdúrà nú ẹ̀. Àwẹ̀ Ramadan náà lọ bùṣe tán, wọn ò jùṣẹ́ ilẹ̀, wọn tún kọ̀ntínú pẹ̀lú ẹ̀. Kọ́lọ́n ṣe wá lólóríire, má ṣe wá lólórí ibú. Àwọn olórí ibú, àwọn ẹni tó yẹ sí pé wọ́n gbààwẹ̀ Ramadan, ó yan náfìlà, ó paramọ́ fòfin Ọlọ́run nú ẹ̀, ṣùgbọ́n ìgbà tí Ramadan náà ń lọ tán, ó kọ̀yìn sí gbogbo àwọn iṣẹ́ yìí. Jàmá, ọlọ́mọ ṣe wá lọ lórí ibú. Àkọlé yìí la fẹ́ fi pera wa sí àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run ọba lónìí. Kí Ọlọ́run ọba Allah, ọba tó ní ọ̀rọ̀ tí máa ń fúnni lọ́rọ̀ sọ, Ọlọ́run má ṣe fún wa sọ, má jẹ́ á ṣì sọ, má jẹ́ á ṣì wí, má jẹ́ kẹ́yìn náà ṣì gbọ́. Ọlá kan ṣoṣo Ọlọ́run ọba. Ibadallah, la in kana shahru siyami mada, nas'alullaha an yu'ida amthalahu alayna wa alaykum bil khayri wal yumni wal baraka, fa inna al a'mala as-salihata man qadat. Ẹ̀yin ẹrú sí lọ́hùn, tí oṣù ààwẹ̀ Ramadana tó bá ré kọjá, tó ti wá lọ, Dájúdájú abẹ́lọ́wọ̀n ọba wípé kí Ọlọ́run tún dá oṣù náà padà wá, kó tún dárú ẹ̀ padà wá bá wa láyé, láàyè, lẹ́ẹ̀mí, pẹ̀lú oore àti ìfọ̀kànbalẹ̀ àti ìbùkún àtàgbéga. Tí oṣù Ramadan bá lọ bó ṣe lọ yìí, ẹ jẹ́ ká mọ̀ dájú wípé al-a'malu saliha man qadat, iṣẹ́ dáadáa ṣíṣe, iṣẹ́ eré tá à ń ṣe nínú oṣù Ramadan, iṣẹ́ náà lọ o, iṣẹ́ eré kúnlẹ̀ tá a máa ṣe lọ o. Oṣù Ramadan ló ré kọjá o, Ọlọ́run kó dá padà fún wa, kọ́lọ́run jẹ́ á tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àmọ́ iṣẹ́ eré tá a ṣe nínú oṣù Ramadan, iṣẹ́ eré nìkan lọ. Ibadallah, ẹ̀yin ẹrú sí lọ́wọ́n ọba, inna min kamali imani al-abud istiqamatahu ala ta'atillahi wa muwasalati al-a'mali as-salihah wal ilm al-yaqini anna Allaha jalla wa ala innama khalaqahu li'ibadatihi. Ẹ̀yin ẹrú sí lọ́hùn, inú tá a fi máa wípé ìmánì èèyàn pé dáadáa, òun ni kí ẹrú dúró, dídúró ẹrú déédéé lérí ìlànà tọlọ́hun, lórí títẹ̀lé tọlọ́hun, àti ìmáa tẹ̀síwájú nínú iṣẹ́ dáadáa tí ń ṣe láì fiṣẹ́ náà lẹ̀, àti ìmàmọ̀dájú wípé Ọlọ́run ọba ọba gíga ni, dídá tó dá òun wálé ayé kò dá òun wábẹ̀ fún nǹkan mìíràn yàtọ̀ sí pé kóun wá ṣe ìjọsìn fún òun Ọlọ́run ọba lọ. Àwọn ohun tá a kà yìí tó bá pèsè lára ẹrú, tẹ́rú bá mọ̀ ọ́ bẹ́ẹ̀, ìgbà náà ni ẹrú ṣe kí ni o, ẹrú ń jẹ́ni tó nígbàgbọ́ òdodo pípé. Ẹ̀rí ìdán ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, falistiqamatu ala ta'atillahi dalilu ala quwwatil imani. Kéèyàn wá dúró déédéé lórí títẹ̀lé ìlànà Ọlọ́run, ohun tọ́lọ́run ọba ṣe lófin fún wa, kéèyàn dúró lórí àti máa ṣe é lóńdùn wọn bá gbára Olúwa ẹ ṣe máa pẹ̀lú ìpáyà Ọlọ́run. Ìtọ́ka lórí wípé ìmá ń tọ́ka pé ìmánì ẹrú sí Ọlọ́run ọba ẹ̀, ìmánì náà ní agbára, kì í ṣe ìmánì tó lẹ. Ìhun tá a wá ń pè ní ìmánì òdodo, ìgbàgbọ́ òdodo yìí, òun ni kéèyàn dúró déédéé lórí ohun tí bá ń ṣe, kó má fi nǹkan náà lẹ̀ ní dáadáa, pẹ̀lú ìmọ̀ wípé ohun tóun ń ṣe ni òun náà sì ní òdodo, òun sì ní ọ̀nà àmà, kọ́ wá dún ní máa láti máa ṣe lọ, kó má yẹ kó gbò lórí ẹ̀. Òun ló mú kí Ọlọ́run ọba, ọba ọ̀gá àgbà, ọba àlékè ọlá, ó fi wá yin gbogbo àwọn ẹrú tó bá dúró bẹ́ẹ̀ lórí òdodo wípé ọ̀nà tá ń tọ̀ yìí o, àbọ̀nà tóun ń tọ̀ yìí, òun náà lọ́nà òdodo sì ni ìhun tọ́lọ́run sì pa òun láṣẹ náà lòun dúró lórí ẹ̀. Ọlọ́run wá gbógo fún wa, ó yìn wá pẹ̀lú gbólóhùn ẹ̀ tí ń sọ fún wa ní Al-Qur'ani wípé a'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim, innal ladhina qalu rabbuna Allahu summa istaqamu. Ọlọ́run ní dájúdájú gbogbo àwọn ẹni tí wọ́n wí lárí ahọ́n, wọ́n sì fọkàn dé mú wípé Ọlọ́run ọba ọ̀kan aṣọ yìí tí ò pé méjì náà lọ́ba àtàwọn, summa istaqamu, lẹ́yìn náà wọ́n wá dúró láti máa tẹ̀lé àṣẹ tọ́lọ́run ọba pa wọ́n tí wọ́n kò lórí àṣẹ náà. Àwọn eléyìí àwọn lè yan re lọ́dọ̀ Ọlọ́run. Níjọ́ tí wọ́n bá wá lu ayé tí wọ́n kó láyé, àwọn làwọn màláìka ó wàá gbàlejò wọn ni wọ́n wàá pàrọwà fún wọn lórí ohun tí wọ́n gbé sílẹ̀ tí wọ́n fẹ́ fi ilẹ̀ láyé. Kọ́lọ́n kó ka èmi àti yín sínú àwọn ẹrú yìí. Torí ìdúró déédéé lórí òfin Ọlọ́run, òun là ń pè ní ìnígbàgbọ́ òdodo. Naam, ìrẹ́ ọmọ ìyá mi mùsùlùmí, la in kana Allahu jalla wa ala khassa ba'da shuhuri bil fada'il fala yalzamu min dhalika inqita'u al-amali fi ghayri dhalik. Fa Ramadan sayyidu shuhur wa afdalu shuhur. Bí Ọlọ́run ọba, ọba ọ̀gá àgbà, ọba ọlọ́lá jùlọ ni, tó bá ṣa àwọn apá kan oṣù lẹ́ṣà pẹ̀lú ọlá tó fi dá àwọn oṣù nì nínú àwọn oṣù 12 tọ́lọ́run dá, tó ní ká máa fi ṣàwọn iṣẹ́ eré, àwọn iṣẹ́ tá a máa ń ṣe eré nínú àwọn oṣù nì kò pé ká má ṣe é nínú àwọn oṣù míì mọ́. Bó ṣe já sí wípé oṣù Ramadan Ọlọ́run fi ṣaṣíwájú gbogbo oṣù méjèèjìlá, ó sì fi ṣe oṣù tó lọ́lá jù ju gbogbo àwọn oṣù tó kù lọ. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, gbogbo iṣẹ́ tí Ọlọ́run ní ká ṣe ń bẹ̀ ká fi wó ojú rí Ọlọ́run, kò pé ká má tún ṣe é nínú àwọn oṣù mìíràn, nítorí wípé tinú oṣù Ramadan gbogbo iṣẹ́ tá a bá ṣe ń bẹ̀, ládàá rẹ̀ àdìpèlé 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 ni ó máa jẹ́ ju ti àwọn oṣù tó kù lọ. Lórí báyìí, nígbà tí Ramadan lọ, hal bada inqida'i Ramadan tutiwa sahaiful amal? Ìbéèrè nìyí o lọ́dọ̀ èmi àti yín. Ṣé lẹ́yìn ìgbà tí Ramadan lọ, gbogbo àwọn iṣẹ́ rere tí à ń ṣe nínú Ramadan, ṣé wọ́n ti ká gbogbo iṣẹ́ rere ni wọ́n ti ká ìwé ẹ̀kọ́ ńlẹ̀ báyìí tí kò sí iṣẹ́ rere mọ́? Hal ba'da qada'i Ramadan tu'attalu tilka al-a'malu saliha? Ṣé lẹ́yìn Ramadan tí Ramadan kọjá yìí, ṣé gbogbo àwọn iṣẹ́ rere ni ó ti dúró àníṣe mọ́ gbogbo iṣẹ́ dáadáa tá à ń ṣe? Ìbéèrè mìíràn, hal ba'da qada'i Ramadan ya'udu al-insan ila jahlihi wa ghaflatihi? Ṣé lẹ́yìn ìgbà tí Ramadan kọjá yìí, ṣé ọmọ ènìyàn ó tún wá ṣẹ́rí padà sí díẹ̀ àìmọ̀kan rẹ̀ tí ń bá bọ̀ kí Ramadan tó dé, àti ìgbàgbéra tí ń bá bọ̀ tí fi ń lọ ayé ń bọ̀ tí Ramadan dé tó wá tají tó mọ Ọlọ́run ọba ẹ̀ lọ́lọ́run tó sì bẹ́ẹ̀? Ṣé ńgbà tí Ramadan kọjá ló tún padà sí di ìgbàgbé ẹ̀ ni, àbí yóò tún padà sí di àìmọ̀ rẹ̀? Ìbéèrè, hal ba'da Ramadana yuhjaru al-a'mal? Ṣé lẹ́yìn ìgbà tí Ramadana lọ yìí, ṣé gbogbo àwọn iṣẹ́ rere tá à ń ṣe ṣáàsọ wọn di olódì wa ni, tákọ̀yìn síṣẹ́ rere ni? Kálá ya akhi, ìwọ ọmọ ìyá mi, gbogbo béèrè wọ̀nyí, èsì rẹ̀ ni wípé a ní kọ̀yìn sí gbogbo iṣẹ́ rere tá à ń ṣe, a sì ní padà sí di àyìmọ̀ kan, a tún ní padà sí nú gbàgbé. Iṣẹ́ rere tá à ń ṣe ni a ní ká kó ńlẹ̀, òun náà látún máa tẹ̀síwájú lórí ẹ̀. Bàbá wa rò wípé tọ̀ Ramadan ti lọ, ó parí, gbogbo ohun tó wù wá la lè máa ṣe, a jẹ́ pé àṣìgbọ́ àṣìrò òun nìyẹn níbẹ̀ fún ẹni bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe wá lọ́láṣìgbọ́, nítorí pé kí ni Ramadana innama jaa li yurawwida nufusa. Ramadana wá láti pé kó wá fi ẹ̀mí wa lérí ọ̀nà, kó sì wá kọ́ ẹ̀mí náà ní bí ó ṣe farabalẹ̀ sí lọ́hùn, bí ó ṣe tọ́jú, bí ó ṣe fi ẹ̀mí náà, bí ó ṣe fi mọ Ọlọ́hun, tí ó fi mọ ohun tó tọ́ àti ohun tó yẹ ni, àti pé tí ó wàá fi iṣẹ́ eré fi kọ́ ẹ̀mí náà, tí ó sì gbé sérí ọ̀nà iṣẹ́ eré ṣíṣe, tẹ́mi náà ó fi máa ṣe iṣẹ́ eré, iṣẹ́ dáadáa. Naam. Ramadan tó wá, ó wá láti wá fún wa ní ààyè wípé ká ronú pìwàdà, ká túbá, ká ṣẹ́rí lọ sọ́dọ̀ Ọlọ́run ọba wa. Iṣẹ́ tí Ramadan wá ṣe lára wa nìyẹn. Ramadan tó wá yìí, Òun ní máa ń fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, yóò fún un ní agbára láti lè ṣiṣẹ́ eré tí ó fi báyọ̀nù Ọlọ́run ọba pàdé. Rọmọdọ́nà tó wá tí a lò wá lọ yìí, òun náà ní oṣù kan tó ṣe wípé a máa pa gbogbo àṣìṣe àyídá tí ẹrú mùsùlùmí ṣe sí Ọlọ́run ọba ẹ̀, yóò sì parẹ́ láàrin rọmọdọ́nà yìí sí òmíràn. Allahu Akbar. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe sọ àsọlẹ̀ fún wa lórí ẹ̀, ó ní as-salawatul khams wal jumu'atu ila al-jumu'a wa ramadanu ila Ramadan mukaffiratu lima baynahunna majtunibatil kabairu. Ànábì ní ìrun wákàtí márààrún tí ẹrú bá ń kí déédéé, tí sì tún ń kí jímà tí kò máa pa jímà kan jẹ sí kan, tí ń kírun gbogbo jímà déédéé, tó wá ń gba àwẹ̀ rọmọdọ́nà lọ́dọọdún gẹ́gẹ́ bọ́lá ń ṣe ní àgbà àti tánàbí wa Muhammad tó ní ká fi gbà á. Ànábì ní gbogbo ẹni táwọn iṣẹ́ eré yìí bá pèsè lọ́wọ́ ẹ̀ báyìí láàrin ọdún kan, gbogbo àwọn àṣìṣe tó bá ṣe tí kì bá ti ṣe ẹ̀ṣẹ̀ pé owó orogún fọlọ́run, ọkọ̀ yìí sáwọn òbí ẹ̀, ó ṣàìgbọ́ràn sí wọn, yàtọ̀ sí yìí nì, gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tó bá ṣẹ̀, Ọlọ́run ọba mi Allah yóò yáfi ẹ̀. Ọlọ́run má ṣe yáfi wa, ọlá àkànṣoṣo Ọlọ́run ọba. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, a ti gba àwẹ̀. Sumta Ramadana wa taqarrabta ila Allahi bima yassara min salihil a'mal. Ó gba àwẹ̀ Ramadan, ó sì ṣiṣẹ́ eré tó fi wá súnmọ́ Ọlọ́run ọba nínú oṣù náà. Kí wá nípinnu rẹ báyìí? Ba'da dhalika, ìpinnu wo ló ní? Ṣé ìpinnu rẹ lẹ́yìn Ramadan yìí kí àwọn iṣẹ́ eré náà tó ti ṣe kó máa tẹ̀síwájú ni àbí ó dúró? Ó sì ti tún ó ti tọ́ adùn ìfaragbolẹ̀ fọlọ́hun, ìbẹ́lọ́hun ọba, ìjọsìn fọlọ́hun, ó ti tọ́ adùn ẹ̀ wò nínú oṣù Ramadan, níbi kíka Kùránì, níbi gbígbàwẹ̀, níbi yíyan náfìlà, níbi àdúrà ṣíṣe, gbogbo adùn àwọn iṣẹ́ eré wọ̀nyí, níbi sàárà, gbogbo nǹkan dáadáa yìí tó ti ṣe, ìpinnu rẹ ní ìsìn lẹ́yìn Ramadan, ṣé gbogbo àwọn iṣẹ́ yìí ó ń pinnu pé kó dúró ni àbí kó máa tẹ̀síwájú? Wọ́n máa yá mi nínú ẹ̀sìn Islam, torí gbogbo iṣẹ́ yìí tá à ń ṣe, àfi ń fún Ọlọ́run lọ́pẹ́ ni lórí ìdẹ̀ra Ọlọ́run lórí wa, lórí àlàáfíà tó fún wa, làákàyè tó fún wa, ìgbàgbọ́ tó fún wa, tó fi fọ̀nà ìmọ̀ Ọlọ́run ọba tó fi mọ̀ wá. Ṣáwọn iṣẹ́ ìta wa ń ṣe ta fi ń dúpẹ́ yìí ṣáàdá dúró ni àbá máa tẹ̀síwájú? Àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n dúró déédéé lójú ọ̀nà Ọlọ́run, wọn kì í fi iṣẹ́ eré yìí lẹ̀ o, wọn a máa tẹ̀síwájú lórí ẹni o. Àmọ́ àwọn tí mánì wọn bá lẹ̀, bí Ramadana bá ti lọ tán, làwọn náà máa ń ṣe kí ni? Gbogbo iṣẹ́ eré tí wọ́n ṣe nu Ramadana ó dúró, kò tún ráyè kan lọ́dọ̀ wọn mọ́. Àwọn àrùn ò tún nípò kan mọ́ lọ́dọ̀ wọn mọ́. Wọ́n dẹni tí wọ́n já sí pé wọ́n máa rárun láre. Àwọn mọ́sálásí wọ́n wà á di títì, wọn ò ní lọ mọ́sálásí lọ kírun. Ẹ̀rí tíra Ọlọ́run yóò wá di ohun tí wọ́n yàn lódì, wọn ò ní ka tíra, wọn ò sì ní gbọ́. Ahọ́n wọn tí wọ́n fi ń perí Ọlọ́run ní gbogbo ìgbà yóò di ahọ́n tó já sí wípé orúkọ Ọlọ́run ọba pípé ń bẹ kò ní í ṣe é pè fún wọn mọ́. Àwọn ọ̀rọ̀ tí ò wá yẹ tó já sí wípé nínú oṣù Ramadan wọ́n ti ẹnu wọn gbà àwẹ̀ ẹnu láti fi sọ̀sọ́kísọ, wọn ò fi sọ̀rọ̀ wọn wí wọ́n sọ pé, wọn ò fi sọ̀rọ̀ ẹ̀yìn, wọn ò sì fi ṣòfófó. Bí Ramadan bá ti lọ yìí, àwọn tí mánì wọn lẹ, wọ́n wá dẹni tó yẹ pé gbogbo àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ò yẹ kẹ́nu máa sọ, ọ̀rọ̀ ẹ̀yìn ni, òfófó ni, ẹ̀gàn ni, èké ni, wọ́n bẹ̀rẹ̀ sí máa fẹnu wọn sọ. Gbogbo orúfẹ́ àwọn ẹni tí irú àwọn ìwà báyìí bá ń bẹ lọ́dọ̀ wọn lẹ́yìn Ramadan, wọ́n ti wọnú àwọn àṣìkọ́wù nìyẹn, àwọn eléré ibú èèyàn nìyẹn. Ọlọ́run má tó èmi àti yín sínú wọn. Ìwọ ọmọ ìyá mi, gbogbo ìṣesí tá a kà fún wa yìí, gbogbo ẹni tó bá tó adùn iṣẹ́ eré títẹ̀lé tọlọ́run ọba wò nínú oṣù Ramadan àtìdẹ̀ra Ọlọ́run tọ́lọ́run ṣe lé lórí tí fi ń bọ́lọ́run sọ̀rọ̀, kò ní jìnnà sí iṣẹ́ eré yìí láti máa ṣe lọ.
Yóò tíráyà àti jìnnà sí gbogbo àwọn ìwà tí ò da tó dálẹ̀ nínú oṣù Ramadan láti lè pé kó máa ṣe kí ni o, kó máa tẹ̀síwájú lọ ni nínú iṣẹ́ dáadáa. Wọ́n máa yá mi, ọ jẹ́ kí n fi ọ̀rọ̀ Ọlọ́run ọba fi pè mí àtìrẹ́ sákìyèsí lórí ìmáa tẹ̀síwájú nínú iṣẹ́ dáadáa tá a bá ń ṣe nínú oṣù yìí. Ọlọ́run máa ń sọ fẹ́mi àtìrẹ́ wípé man amila saliha min dhakari aw untha wa huwa mu'min falanuhyiyannahu hayatan tayyibatan wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Sadaqallahu al-azim. Ọlọ́run máa ní gbogbo ẹni yòówù tó bá jẹ́ tó ṣe dáadáa, ọkùnrin ni àbóbìnrin ni, tó ṣe dáadáa sójú ọ̀nà tọlọ́hun, Ọlọ́run ní òun fún níṣẹ́ mi dáadáa lò láyé, ló lọ ayé pẹ̀lú rọrùn, ló lọ ayé pẹ̀lú ìdùnnú. Tó bá wá tún di ijọ́ ọ̀gbẹ́ndì alikiyama, òun ó padà san wọ́n lẹ́san tó dára ju ohun tí wọ́n gbélé ayé ṣe níṣẹ́ rẹ̀ sọ́dọ̀ òun Ọlọ́run ọba lọ. Àtèmi àti yín, Ọlọ́run jẹ́ á bá àánú Ọlọ́run pàdé, Ọlọ́run kó fún wa níṣẹ́ rẹ̀ ṣe. Ẹ ibi tá a dé yìí, ẹ máa bá mi ká lọ nínú abala ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ láti máa wá gbọ́ àlàyé nípa àwọn àṣìkáò. Èyí tá a sọ yìí ní ti àwọn sùwàdáò. Ìwọ̀nba tá a gbọ́ yìí náà, Ọlọ́run jọjọ ṣèmi pẹ̀lú yín ní àǹfààní. Gbogbo iṣẹ́ tá a ṣe ní Ramadan, àkórí ẹ̀ ní wípé ká má fi ilẹ̀ o, ká má tẹ̀síwájú. Ọlọ́run ó wà pẹ̀lú èmi àti yín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi Rahman rahim. Wasalaatu wasalaamu ala ashrafil anbiya'i wal mursalin. Ikhwatal kiram. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, mo kí yín, mo fọlọ́hun kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ wa tá à ń bá bọ̀ lórí àwọn olóríire àtàwọn eléri ibú nínú lẹ́yìn Ramadan. Ọlọ́run má ṣe wá lórí ibú, ṣe wá lólóríire. Gbogbo ọ̀rọ̀ tá a bá bọ̀ wá nínú abala ìkíní, oúnjẹ mọ́ ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n jó lóríire, torí gbogbo ẹni tó sin lọ́hùn nínú oṣù Ramadan tí kò fi tó fi gbogbo ara sin lọ́hùn bẹ́ẹ̀, ó gbààwẹ̀, ó ṣe sàrà, ó yan náfìlà lóru, ó ṣe tahajud, ó ṣe intikaf, gbogbo ó ṣe tilawatul Quran, ó gbọ́ tafsir, gbogbo ṣẹ́ẹ̀rẹ̀ dáadáa dáadáa tó ṣe nínú oṣù Ramadana, tí Ramadana lọ tán tí ò filẹ̀, tí tún tẹ̀síwájú lórí ẹ̀, ó kí gbogbo wákàtí márààrún déédéé, ó kí jímọ̀ déédéé, gbogbo iṣẹ́ eré téèyàn ṣe ń bẹ̀ tí ò filẹ̀, olóríire yẹn ni. Ọlọ́run kó ṣèmi àti yín lólóríire o. Ọlọ́run jẹ́ abọ́ríire jáde láyé o. Ọlá àkànṣoṣo Ọlọ́run ọba. Ìdán falimọ́mínú fi hazikil hayat hayatuhu tayyibatun hayatu rahatin li'annahu ya'malu wa yajiddu wa huwa ala yakin. Gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo nílé ayé yìí, ìṣẹ̀mí ẹ̀ ìṣẹ̀mí tó dáa ni, nítorí wípé ìṣẹ̀mí ẹ̀ ìṣẹ̀mí ìrọ̀rùn ni ó máa jẹ́ fún un, nítorí pé yóò máa ṣiṣẹ́ pẹ̀lú gbìyànjú ni, lórí wípé iṣẹ́ tí sì ń ṣe kì í ṣe pé yóò máa ṣe níṣe pé wọ́n ní ṣiṣẹ́ ni mò ń ṣe, yóò máa ṣe pẹ̀lú àrídájú, pẹ̀lú ìmọ̀ Ọlọ́run ọba ẹ̀ lọ́ba àmọ̀dájú wípé gbogbo ohun tóun ń ṣe, Ọlọ́run ọba ọ̀gá àgbà, ọba gíga lọ́lá ni yóò padà pé àdéhùn dáadáa fún àwọn ẹni tí wọ́n ṣe dáadáa ni, yóò san wọ́n lẹ́san àdéhùn dáadáa tó ṣe, torí pé Ọlọ́run ọba kì í yẹ àdéhùn tó bá ṣe fún ẹrú, ọba tí sì máa ń kẹ́ni ju gbogbo kẹ́nikẹ́ni lọ ni. Ìdán ẹ dákun, ẹ jẹ́ á múra mọ́ṣẹ́ eré tá a ti ń bá bọ̀ wá nínú oṣù Ramadan. Ramadan náà lọ, iṣẹ́ eré ọlọ́ o, ìrun wákàtí márààrún ọlọ, ìrun jímọ̀ ọlọ, ìwà rẹ̀ híwù ọlọ, ọ̀rọ̀ rẹ̀ híwù ọlọ.
Sàárà tá à ń ṣe ń bẹ̀ kọ́ lọ, kìyàmù lẹ́yìnlì tá à ń ṣe kọ́ lọ. Ẹ dákun gbogbo àwa jàmáà, ẹ má jẹ́ ká ṣètánì jẹ wá lérè, àṣetánì ò ní jẹ̀mí àti yín lérè o. Ọlá ọ̀kan ṣoṣo Ọlọ́run ọba. Ẹ wá bá mi lọ lórí abala al-ashqa gairul mu'min fàkàyàtuhu shaqa'u. Amma gairul mu'min fàkàyàtuhu shaqa'u wa ta'asu wa nakadu. Ẹ rí ẹni tí kì í ṣe olùgbàgbọ́ òdodo tí ìmánì rẹ̀ ò jókòó sọ́dọ̀ Ọlọ́run, ìṣẹ̀mí àwọn eléyìí ni ìṣẹ̀mí eré ibú ni wọ́n. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ìṣẹ̀mí wọn ìṣẹ̀mí ìnira ni wọ́n máa ṣe láyé. Nítorí pé kí ni? Kullama faqada min dunyahu shay'a aasha fi hammi wa gammi wa huzn. Gbogbo ògbà tí irúfẹ́ àwọn ẹni tí wọn ò ní mánì nì, tí wọ́n bá ti lè pàdánù kankan kékeré kan báyìí nínú ìṣẹ̀mí ayé wọn, ẹ máa rí wọn nínú ìbànújẹ́, nínú ìnira, nínú ìkanra lẹ́ẹ̀máa bá wọn. Ẹ ní rí wọn lẹ́ni tí wọ́n tún padà sídìí iṣẹ́ Ọlọ́run láti bẹ Ọlọ́run mọ́. Ẹ rí, nítorí kí ni ó fi rí bẹ́ẹ̀? Li annahu la silata lahu bi rabbihi. Nítorí wípé kò sí àjọṣepọ̀ láàrin ẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba ẹ̀ tó dáa, kò nájọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ọba tó dáa, kò nísopọ̀ pẹ̀lú ọba rẹ̀. Kí la sì fi nísopọ̀ pẹ̀lú ọba tó dá wa? Òun ni wípé kéèyàn máa sin lọ́run lérí òfin tọ́lọ́run ọba gbé kalẹ̀ fún wa. Ẹ̀rí, ó ti wá fi gbogbo ilé ayé ẹ̀, gbogbo àádáàdá ìdàndán ayé tí ó padà tán, ó ti gbé gbogbo ọ̀rọ̀ ayé, ó ti gbé e kọ́ Ọlọ́run. Níjọ́ tó bá wá pàdánù kẹyọ kan báyìí, ó parí. Irúfẹ́ wọn kọ́lọ́hún, irúfẹ́ wọn ni wọ́n pàdánù ayé, ni wọ́n tó pàdánù àlìkìyàmà. Ẹ gbọ́ bọ́lọ́run ọba ṣe ròyìn irúfẹ́ wọn nínú Àlùkùránì bákan náà. Ṣe rí pé nínú abala alákọ̀ọ́kọ́ a ṣàlàyé fúnra wa wípé Ọlọ́run ròyìn àwọn ẹni ṣe àwọn tí ń ṣe dáadáa wípé wọ́n gbẹ̀san rẹ̀ láyé, wọ́n tún gbẹ̀san rẹ̀ lálìkìyàmà. Àwọn tí wọ́n wá tí wọ́n kọ̀yìn sọ́lọ́run láyé, Ọlọ́run tó ròyìn wọn fún wa bákan náà wípé àwọn náà wọ́n gbẹ̀san ìnira láyé, bọ́bá tó dàlìkìyàmà wọ́n tún jìyà lọ́dọ̀ Ọlọ́run. Lọ́lọ́run fi ń sọ fẹ́mi àti yín nínú Suratu Taha wípé wa man arada an dhikri fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu yawmal qiyamati a'ma qala rabbi lima hashartani a'ma faqad kuntum basira qala qad atatika ayatuna fanasitaha wa kazalika al-yawma tunsa. Ọlọ́run ní man arada an zikiri, gbogbo ẹni tó bá kọ̀yìn sí ọ̀rọ̀ èmi Ọlọ́run, ìrántí èmi Ọlọ́run, tó lóun ọ̀rántí èmi Ọlọ́run láyé, tí ó lóun ò fi tèmi Ọlọ́run ọba ṣe láyé, fa inna lahu ma'ishatan danka, ìṣẹ̀mí ẹ̀ nílé ayé ìnira ni ó fi máa lò ó, ìbànújẹ́ ni ó fi máa lò ó, ìdààmú ni ó fi máa lò ó, kò ní fìrọ̀rùn lọ ayé. Wa nahshuruhu yawmal qiyamati ama, bọ́bá tún wá padà díjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà, bọ́bá bá nira kó láyé, bọ́bá díjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà tá a bá gbé gbogbo àwọn èèyàn dìde, á gbé dìde láfọ́jú, kò ní rí nǹkan kan wò lálìkìyàmà. Bọ́bá wá dìde láfọ́jú tí ò rí nǹkan kan, tó wá wà nínú òkùnkùn, yóò máa wá ké pọ̀ lọ́wọ́ wá pé rọ́bì lima hasharita ní àmà, ìwọ Ọlọ́run ọba, ó ṣe gbé mi dìde láfọ́jú lónìí, waqad kuntu basira. Ìgbà tí mo wà láyé ojú mi ọ̀fọ́ tí mo fi kó láyé, bọ́ọ̀ mo ṣe wá dìde lẹ́ni tí ń rí nǹkan kan wá láyé. Ọlọ́run máa wá fún lóhun ó fún un lẹ́sìn lálẹ́ kìyámà wípé àtàtìkà ayatuna, amú àyà wa, amú ọ̀rọ̀ àwọ Ọlọ́run wa bọ̀ láyé tá a fi pè é sójú ọ̀nà èmi Ọlọ́run. Mo fọ̀rọ̀ mi ráwọn òjíṣẹ́ mi sí ẹ láyé tí mo fi pè é sójú ọ̀nà èmi Ọlọ́run, fànà sí ta ọgbàgbé ẹ̀ ọkọ̀ yìí sí òòlò wàkàdá líkàlíyà omi tó ń sá.
Lórí bẹ́ẹ̀, lórí pé ọkọ̀ ìsọ̀rọ̀ èmi Ọlọ́run láyé, èmi Ọlọ́run náà gbàgbé ìwọ náà lónìí, ntí ẹ̀rí ẹ, ntí ẹ̀rí nínú àwọn ìrí ẹ nínú àwọn ẹrú mi tí mo gbé dìde. Allahu Akbar. Lọ́jì olójìyà ayé ẹni tó kọ̀ ìsọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin jama, ẹ lọ ronú sí àyà yìí dáadáa nínú Súrátù Tọ́ha, àyà 124. Ẹ lọ wo chapitre 20 nínú Al-Qur'ani ni. Gbogbo ẹni tí ń bá ń wá ń ṣe, ẹni tó ti ṣe dáadáa nínú oṣù Ramadan, tí Ramadan náà lọ tán, tí wọ́n jẹ́ pé ìhun tó fi ilẹ̀ tí ò ṣe níṣẹ́ ẹbú ló wá tún wá lọ gbé dání, bọ́ọ̀rọ̀ ẹ̀ ó ṣe rí láyé àtàlìkíyàmọ̀, òun lọ́lọ́run ti sọ sínú chapitre 20 àyà 124 Súrátù Tọ́ha. Ẹ lọ wò, kẹ́ ronú sí àyà yìí dáadáa. Ọlọ́run má ṣe wá ní kèfèrí. Ẹ̀rí àtẹ̀mí àtiyín, Ọlọ́run má ṣe wá ní kèfèrí. Ìdán alayka ayyuhal muslim, ìwọ ọmọ ìyá mi mùsùlùmí, ọ̀dọ̀wọ́ èmi àti rẹ, antastakima ala haza dini, kò dúró dédé lórí ẹ̀sìn wa tá a wà yìí, fi Ramadan wà fi gẹ́rì Ramadan. Nínú Ramadan tó ṣe wá lọ, bó ṣe dúró dédé lẹ́yìn Ramadan, tún dúró dédé. Wàlíyàkùnú Ramadan hamila laka alal khairi. Ramadana, fi Ramadana ṣe ń gbọ́, Ramadana ló gbé ẹ lọ sírí iṣẹ́ rẹ láti máa ṣe. Sá ìkọlákà ilal khairi, Ramadana ni dírẹ́fà tó tù ẹ lọ di iṣẹ́ rẹ. Litastakima ala ta'ati rabbika fi kulli awqatik, lórí pé kó ọba lè máa dúró déédéé lórí títẹ̀lé tọba rẹ tó dá ẹ ní gbogbo àsìkò ni. Kì í ṣe ń pé Ramadana nìkan lásìkò tí èèyàn máa fi ń sin lọ́hùn. La shakka anna siyama Ramadana huwa ruknu rabi'i min arkani islami. Gbogbo wa náà la mọ̀ wípé oṣù Ramadana tí ò sí tàbí ṣùgbọ́n, Ramadana yìí òun lórígun kẹrin nínú orígun márùn tí Ìsìlámù ní. Walakina ma'a haza fa ibadatu siyamu tatawwu'un bakiya. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ààwẹ̀ tá a máa ń gbà fi wá ojú rẹ Ọlọ́run nígbà tí Ramadan lọ, èyí wọn lọ, ó kúnlẹ̀, ààwẹ̀ ní kúnlẹ̀ fún wa. Fahunaka sittatu ayyami min Shawwal, ọjọ́ 6 ń bẹ ńlẹ̀ fún wa nínú oṣù Shawwal tá ń bẹ nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Yakulu fiha nabiyukum sallallahu alayhi wa sallam, anabi mi, anabi yín sọ fún wa, ń fún wa ní ro ọjọ́ 6 náà báyìí wípé man sọ́mà Ramadana wa atba'ahu bisitti min Shawwal kana kaman sọ́mà dahar, sallallahu alayhi wa sallam. Anabi ní ẹni tó bá gba ààwẹ̀ Ramadana délẹ̀ bá a ṣe gbà wá lọ yìí, tó wá gba ààwẹ̀ ọjọ́ 6 fi kún nínú oṣù Shawwal, àpèjúwe ń tọ̀hún àbí ládá tó ń tọ̀hún wọ́n gbà, wọ́n fún un ní ládá ẹni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ fi gba àwẹ̀ ni, sallallahu alayhi wa sallam. Ìdán àwẹ̀ yìí gbígbà, àfi ń dúpẹ́ fọlọ́hun ni lórí ìpín àwẹ̀ tọ́lọ́hun ní kárí àwẹ̀ Ramadan gbàdélẹ̀. Ìdúró tá a wá ń dúró nínú oṣù Ramadan tá a fi ń bẹ lọ́hun lóru, a fi ń dúpẹ́ fọlọ́hun ni lórí pọ́lọ́hun ọba fi wá ṣe kòńgẹ́ láti lè ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí. Ààwẹ̀ 6 yìí, ihun títún máa ń ṣe lára ààwẹ̀ tá a gbà wá lọ, òun ni wípé gbogbo ohun tí ń jẹ́ àṣìṣe pẹ́pẹ̀pẹ́ míì tí kò lè téèyàn ò lè ṣe kó má ṣubú sínú ẹ̀ tó ṣẹlẹ̀ sí yàn nínú oṣù Ramadan tó lè wá dín ládàá àwẹ̀ èèyàn kù, ládàá àwẹ̀ yìí yóò gbé, yóò parẹ́. Àbí ohun tó kù káàtó téèyàn fẹ́ ṣubú sínú ẹ̀, ààwẹ̀ yìí tá a bá gbà yóò tún ṣe lọ́nà ro. Ọ̀kan nìyẹn nínú àwọn iṣẹ́ eré tí ń bẹ ńlẹ̀ fẹ́mi àtìrẹ tá a gbọ́dọ̀ máa ṣe. Ọlọ́run kó fún wa ṣe. Ààwẹ̀ ṣàwálì yìí, àwọn àfa sọ̀rọ̀ lórí ẹ̀ tó pọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá lágbára, èèyàn lè gbà á pọ̀ tẹ̀léra wọn. Bẹ́ẹ̀yàn bá lágbára àti gbà á pọ̀, èèyàn lè máa gbà á kó máa fàsìkò kálẹ̀ kó fi gbà á. Àmọ́ kóṣù náà tó tán, gbìyànjú kó o gbà á délẹ̀, kó o gbà mẹ́fẹ̀ẹ̀fà. Ọlọ́run kó fẹ́mi àti ń ṣe. Ẹ wá rí ààwẹ̀ 6 tinú oṣù ṣàwálì yìí, kì í máa ṣe òun nìkan.
Ní nǹkan rẹ tó tún kù ńlẹ̀ tá a gbọ́dọ̀ ṣe nínú àwọn ààwẹ̀ tá a tún gbà, tá a tún gbọ́dọ̀ gbà. Anabi Muhammad sallallahu alayhi wa sallama ó tún sọ fẹ́mi àti yín wípé yakulu fi ayami ashri zilhijja ma min ayami al'amalu salihu fihinna afdalu min hazihi al-ayami al-ashir. Anabi ní ọjọ́ 10 oṣù zulhijja, ìyẹn ni pé bóṣù zulhijja oṣù kejìlá tí a ń ṣe hajj nínú ẹ̀, tí oṣù ní bá lé ọjọ́ kìíní títí díjọ́ kẹwàá ẹ̀, ànábì ní gbogbo iṣẹ́ eré tí èèyàn fẹ́ ṣe ní ọjọ́ láàrin ọjọ́ 10 ìbẹ̀rẹ̀ ni kò síṣẹ́ eré kan tó fi ní ládàá ju pé ká fi àwọn ọjọ́ 10 ní fi gbààwẹ̀ lọ. Sallallahu alayhi wa sallam. Nínú àwọn iṣẹ́ tí ẹrú gbọ́dọ̀ tún mọ́ra sí láti ṣe lẹ́yìn ìgbà tí Ramadan lọ nìyẹn o, ìyẹn oṣù Zilhijja, Ọlọ́run jọ̀ọ́ bẹ̀mí àti yín láyé. Gbogbo àwọn ẹni tí wọ́n sì wá lọ ṣe hajj náà lọ́dún yìí, kọ́lọ́run má yọ ẹ̀mí náà sẹ́yìn nu wọn, kọ́lọ́run má yọ ọ̀wọ́ náà tó ń gbọ́ mi sẹ́yìn. Gbogbo ẹni tí ó bá lọ, Ọlọ́run kò ṣe lálọ́bọ̀ fún wọn, kò ṣiṣẹ́ náà rọrùn fún gbogbo wa. Bákan náà, ngbàtà nàbí sọ bẹ́ẹ̀, àwọn sàhábà wọn bí ànábì wa Muhammad, wọ́n ní qalu wala jihad fi sabilillah. Ànábì sọ, wọ́n ní ṣé ká lọ jagun sójú ọ̀nà Ọlọ́run kò tó iṣẹ́ ààwẹ̀, kò ládẹ̀ kò ju ààwẹ̀ ẹjọ́ 10 yìí lọ? Ànábì ní wala jihad fi sabilillah, kódà kéèyàn lọ jagun sójú ọ̀nà Ọlọ́run, ládàá rẹ̀ kò tó ládàá ẹni tó fi jọ́ 10 yìí fi gbà àwẹ̀. Ládàá tẹni tí ó gbà tó fi jọ́ 10 yìí fi gbà àwẹ̀ tí ó gbà kò tó. Ànábì wa ní illa rajulu kharaja bi nafsihi wa malihi falam yarji min dhalika bi shay. Afẹ́nìkan tó jáde nílé, tó gbére ẹ̀ jáde àti gbogbo owó tó ní, tó lọ fi jagun sójú ọ̀nà Ọlọ́run, tí ó sì padà sẹ́yìn wá pẹ̀lú nǹkan kan nínú ẹ̀, òun nìkan ni ládàá rẹ̀ yóò fẹ́ tó ládàá ẹni tó fi ọjọ́ 10 yìí fi gbààwẹ̀. Sallallahu alayhi wa sallam. Ìyá ọmọ ìyá mi nínú Islam, kì í máa ṣe yẹn nìkan lànàbí máa wí fún wa. Wa qala fi yawmi Arafa, ìjọ Àràfà gangan gangan láàrin ọjọ́ 10 yìí ló wà o. Láàrin ọjọ́ 10 Zulhijja yìí, ọjọ́ Àràfà tí àwọn ẹni tó wà tó ń lọ sí hajj máa ń gun Àràfà, àwa tá a wá wà nílé tó jẹ́ pé a lọ sí hajj tí wọ́n ní ká gba àwẹ̀ ẹjọ́ náà ká fi bẹ́ lọ́hùn. Àwẹ̀ ẹjọ́ kan ṣo ní tá a fẹ́ gbà. Ẹ̀gbọ́n tánàbí Muhammad sọ nípa ẹ̀ ni. Ànábì ní ahtasibu ala Allahi an yukaffira sanata limadiya wal atiya. Ànábì lẹ́ni tó bá gba àwẹ̀ ẹjọ́ Àràfà, lẹ́ni tí ò lọ ṣe hajj, Ọlọ́run ọba yóò fún un nílá, yóò fi àwẹ̀ ní fi àwẹ̀ tó gbà ní ìjọ kan ṣo ni yóò fi pa ẹ̀ṣẹ̀ ọdún kan tó ti ṣẹ̀ sẹ́yìn, yóò fi parẹ́ fún un, yóò sì tún fi pa ẹ̀ṣẹ̀ ọdún kan tí ń bọ̀ tí ò tí ì lò tí ó tún wá ṣẹ̀, yóò tún fi parẹ́ fún un. Rẹ ọmọ ìyá mi nínú Islam, kì í máa ń ṣe òun nìkan. Ànábì tún sọ nípa yawmu Ashura, ọjọ́ Ashura, Ànábì tún ní ká gba àwẹ̀ yẹn náà. Kí lànábì sọ ń pa ẹ̀? Ànábì ní ahtasibu ala Allahi an yukaffira sanata limadiya. Ìjọ Ashura yìí, èyí táwa Yorùbá máa ń pè ní káyókáyó, ọjọ́ ní Ànábì lẹ́ni tó bá fi gba àwẹ̀, ẹni tó bá fi gba àwẹ̀, ládá tí wọ́n fún bẹ̀ ni wípé àwẹ̀ ọjọ́ kan yẹn yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ látọdún kan sẹ́yìn, yóò parẹ́. Ṣètìrí yàtọ̀ tó wà láàrin tíjọ́ Àràfá pẹ̀lú ìjọ́ Àṣúrà? Tíjọ́ Àràfá yóò pa tọdún tó ti ṣẹ̀ sẹ́yìn wa lọ, yóò tún wá pa tọdún títún ń bọ̀ tuntun, yóò parẹ́. Tíjọ́ Àṣúrà, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn fọ́dún kan yóò parẹ́. Ǹjẹ́ òwò ọmọ ìyá mi nínú Islam, tèmi àtìrẹ tá a bá gbọ́ gbogbo ìlànà tánàbí là fẹ́mi àtìrẹ yìí kalẹ̀, tá a bá rìn lórí ẹ̀, ǹjẹ́ mi pẹ̀lú ẹ̀ ǹjẹ́ àbẹ̀ṣẹ̀ déwájú Ọlọ́run? Ẹ́ mímọ́ lábàdọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kò fún mi àtìrẹ náà kò fún wa ṣe. Naam, kò tán síbẹ̀. Ànábì tún ṣe lófin fún wa wípé ká gbà àwẹ̀ síyámu sàlásàtà àyàmì min kulli shahar. Ànábì tún fi àwẹ̀ ọjọ́ 3 Ó tún fi kọ́ wa nínú gbogbo oṣù, ọjọ́ 13 àtọjọ́ 14 àti ọjọ́ 15, ìyẹn ni pé 13, 14, 15, Ànábì ní ká fi máa gbààwẹ̀. Àbí Huraira òun ló gba àdísì yìí wá. Ó ní àwòsàn khalili àni asuma min kulli shari salasata ayyami wa ani usalli rak'atay duha wa ani awtara qabla an anam. Ó ní ọ̀rẹ́ mi, ààyò mi tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, ó pa mí láṣẹ wípé kí n máa gbààwẹ̀ ọjọ́ 3 nínú gbogbo oṣooṣù, kí n sì máa kírun rákà 2 ní gbogbo àsìkò duha, kí n sì máa kírun wítìrì kí n tó sùn láti gbogbo alalẹ́. Ẹ̀rí kò tán síbẹ̀ o. Wàsíyámu yawmil isnain wal khamis, ìjọ àtìní àtijọ́ alamisi, àwẹ̀ tún bẹ ní gbogbo ọ̀sẹ̀, gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kọ̀ọ̀kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé zaka yawmu wulidtu fihi wa yawmu bu'istu fihi wa yawmu unzila alayya fihi. Ànábì ní ọjọ́ ìsìnẹ́ni ni òun lọ́jọ́ tí wọ́n bí òun Ànábì Muhammad nínú ẹ̀. Nínú ọjọ́ ìsìnẹ́ni náà ni Ọlọ́run gbé òun dìde lójíṣẹ́. Nínú ọjọ́ ìsìnẹ́ni náà ni Ọlọ́run tún sọ Alukurani kalẹ̀ fóun sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ìyá wa, ìyá àwọn mọ̀mìnì, ìyá wa mọ̀mìnì Aisha, ìyàwó Ànábì Muhammad radiyallahu ta'ala anha, òun náà sọ fún wa báyìí wípé kánà nabiyyu sallallahu alayhi wa sallam yataharra siyama al-khamis wal-isnain wa akhbara anna al-amala tu'radu ala Allahi fi dhalika al-yawmain faqala uhibbu an yu'rada amali ala rabbi wa ana sa'im. Ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba a máa ṣa ọjọ́ àtìní àti ọjọ́ àlàmísì lẹ́ṣà láti máa fi gbààwẹ̀. Ànábì wa ń fún ròun pé ìjọ àtìní, ìjọ àkàmísì ni wọ́n máa ń kó gbogbo àwọn iṣẹ́ tí ẹrú bá ṣe lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Òun Ànábì Muhammad sì wá nífẹ̀ẹ́ sí pé iṣẹ́ tòun tí wọ́n bá fẹ́ gbé e lọ, táwọn màlàíkà bá fẹ́ gbé e lọ ọ̀dọ̀ Ọlọ́run, kó òun wà nú àwẹ̀, kí àwẹ̀ wà nú iṣẹ́ tòun sallallahu alayhi wa sallam. Ìwọ máa yá mi, àwẹ̀ lẹ́ndí jeudi, àlàyé ẹ̀ ni mò ń ṣe fún ẹ yìí. Ìdán Ramadan tá a gbà, Ramadan ti lọ, àwọn àwẹ̀ tá a tún lè máa fi wá súnmọ́ Ọlọ́run òun la kà fúnra wa yìí. Kọ́lọ́n kó máa gbà lọ́dọ̀ ẹ̀mí pẹ̀lú ẹ. Ìdán kì í ṣàwẹ̀ nìkan, irun pàápàá náfìlà. Ìgbà tí Ramadan dé, àyàn náfìlà, àkì aṣámú, àtúkítà ájúdù, àkìkìyàmù lẹ́ẹ̀lì. Ìgbà tí Ramadan lọ kò lọ, gbogbo àwọn náfìlà yìí kò lọ. Ẹja tó múra sí i. Àwọn ìrun tá a fi wojú rí Ọlọ́run, ẹ̀gbọ́n tí Ànábì Muhammad sọ fún wa ni wípé Ọlọ́run ọba sọ fún Ànábì Muhammad nínú àdísì kùdìsí, ó ní wala yazalu abdi yataqarrabu ilayya binawafil hatta uhibbahu faiza ahbabtuhu kuntu sam'ahu allazi yasma'u bihi wa basarahu allazi yubsiru bihi wa yadahu allati yabtishu biha wa rijlahu allati yamshi biha wala in sa'alani la u'tiyannahu wala in ista'azani la u'izannahu. Ànábì sọ pé Ọlọ́run ní bí ẹrú tòun ọba yẹ kò gbò lẹ́ni tí ń wá súnmọ́ wọn Ọlọ́run ọba pẹ̀lú náfìlà títí òun Ọlọ́run ọba fi wá dẹni tóun nífẹ̀ẹ́ rẹ̀, òun ọ̀wá nífẹ̀ẹ́ débi wípé etí ẹ̀ ti fi ń gbọ́rọ̀ báyìí, òun Ọlọ́run lòun máa bá gbọ́rọ̀ tí ń gbọ́, ẹnu tí fi ń sọ̀rọ̀ òun Ọlọ́run ọba lòun máa fi bá sọ̀rọ̀, ojú tí fi ń ríran òun Ọlọ́run lòun máa fi bá ríran, ọwọ́ tí fi ń mú nǹkan òun Ọlọ́run ọba lòun máa fi bá mú, ẹsẹ̀ tí fi ń rìn òun Ọlọ́run lòun máa fi bá rìn. Bó bá wá béèrè nǹkan kan lọ́dọ̀ òun Ọlọ́run, ihun tó béèrè ni òun ó sì fi lé lọ́wọ́ lẹ́ẹ̀kan náà, bó sì béèrè dáàbòbò òun ó sì sọ.
Ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọmọ àdánwò èmi pẹ̀lú ẹ̀ kì í máa ṣe ìyẹn nìkan. Àwọn náfìlà tá a máa ń yàn lẹ́yìn ìrun àyílà àbí ìrun Magrib àbí ìrun ìṣáì, gbogbo àwọn nàwáfílù wọ̀nyí, ẹ jẹ́ a máa fi wá súnmọ́ Ọlọ́run ọba. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, al-a'malu salihatu la tanqati'u illa bi mautik. Gbogbo ṣẹ́ẹ̀rẹ́ tán ó ṣe wá lọ nínú oṣù Ramadan, iṣẹ́ ni kò ní fi ẹ́lẹ̀ o, o sì ní o gbọ́dọ̀ fi ilẹ̀, máa tẹ̀síwájú láti máa ṣe é lọ títí dìgbà tí kú ó fi wá pa ọ́ ni o. Ìjọ tí kú bá dé, ìjọ náà ní iṣẹ́ rere rẹ tó ń ṣe ó dúró, ẹ̀san sì bẹ̀rẹ̀. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún mi àtìrẹ́ wípé idha mata bunu adama nqata'a anhu amaluhu illa min salas sadaqatin jariya aw ilmin yuntafa'u bihi aw waladin salihin yad'u lahu. Ànábì ní bọ́mọ Ádámù bá jáde láyé, gbogbo iṣẹ́ rẹ̀ tó bá ṣe láyé, gbogbo iṣẹ́ tí ń ṣe, iṣẹ́ náà dúró àfi nǹkan mẹ́ta. Sàárà tó ṣe tí sàárà náà ò ní dúró, ládàá rẹ̀ ò sì ní dúró. Àbí ìmọ̀ tó fi mọ àwọn èèyàn nímọ̀ Ọlọ́run táwọn èèyàn sì ń jàǹfààní ẹ̀ títí lọ láyéláyé. Àbọ̀mọ tó bí tó tọ́ tó fi Ìsìlámù tọ́ tó sì jẹ́ kó mọ Ọlọ́run tí wọ́n ń tọrọ àdúrà fún ẹ. Kọ́lọ́run kò ṣe bẹ́ẹ̀ fẹ́mi àti yín. Ìdán ẹ̀ṣojú kòkòrò láti ṣiṣẹ́ rere, kẹ́ ẹ sì wá fi gbogbo àsìkò yín máa fi ṣe ìtẹ̀lé tọlọ́run ọba yín, kẹ́ ẹ sì máa lo ìgbésí ayé yín fún iṣẹ́ rere láti máa ṣe é, kémi àti yín ká bàa lè jẹ́ ẹni tá a ṣoríire tá a boríire kò láyé. Ọlọ́run jẹ́ a boríire kò láyé. Èyí tá a wá sọ fúnra wa lónìí, Ọlọ́run jẹ́ ó wúlò fúnra wa. Ìdán as-su'ada'u ba'da Ramadan wal ashqa'u ba'da Ramadan, olóríire lẹ́yìn Ramadan, olórí ibú lẹ́yìn Ramadan, àlàyé ẹ̀ ní bàrà ń pẹ́ òun la mú wáyìí. Àtẹ̀mí àti yín, Ọlọ́run kò ṣe wá lólóríire pẹ̀lú iṣẹ́ eré tá a gbé dání. Ramadan ló lọ, gbogbo iṣẹ́ eré tá à ń ṣe ń bẹ̀ ọ̀kan ò lọ. Ẹ jẹ́ ká múra sí ká máa ṣe. Ẹ dákun, ẹ má jẹ́ àkọyìn sí, ká má bàa dé lérí ibú níwájú Ọlọ́run. Àwọn bàbá wa, Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn, wọ́n ní ẹ jẹ́ á múra ká ṣiṣẹ́ rere, ká hùwà rere, kíkú má pa wá pẹ̀lú bàjẹ́, káwa máa yọ̀ sọ̀run ló fìfo, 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 káwa máa yọ̀ sọ̀run ló fìfo. Aqulu qawli wa astaghfirullaha li wa lakum wa as'alullaha li wa lakum an yu'inana bil khair was salamat wa yubarika fima atana. Ọlọ́run abẹ́ ọ ni iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má bàjẹ́ o, Ọlọ́run má bàjẹ́. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, àánú Ọlọ́run jọ máa bá yín gbé lọ́kùnrin àti lóbìnrin. Ìdàgbàsókè dáadáa Ọlọ́run jọ máa bá yín. Gbogbo ìgbà tá a bá délé iṣẹ́ náà là ń rí ìyàtọ̀ nǹkan tuntun tuntun bẹ̀. Ọlọ́run kó dákun, gbogbo ọ̀rọ̀ tí yín náà Ọlọ́run bá ń sọ́dọ̀ tún fún yín. Gbogbo àwa náà tá à ń gbọ́ wá sí, Ọlọ́run dákun, ọ̀rọ̀ wa jọ jásáyọ̀. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.